أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه أهل الله. Ẹ má bínú jama bí ojú pẹ̀lú ohùn mi ṣe rí ní ọwọ́ àárọ̀ yìí. Mo ṣe ń yajú lẹ́yìn ìgbà tí mo kí àsùbá tán tí mo sùn padà, mo ṣe ń yajú láìpẹ́ yìí ni. Torí a lọ sí mọ́lúdì kan ní alẹ́ àná, ìyẹn mọ́lúdì bàbá bàbá Ahmad Cisse. Ọlọ́run kó jẹ́ kí bàbá náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àlùbáríkà níbí ní iwájú Ọlọ́run. Ṣùgbọ́n mo ṣe ń bọ́ sọ̀n láyé nísìnyí, mo rí kinní kan tí ọmọkùnrin kan ṣe, àbí kinní ẹjẹ́ ń sọ pé tí àáfàá kan ṣe, ó pe rẹ̀ ní Abu Nafisa. Ó wá ń sọ nínú prógráàmù rẹ̀ yẹn wípé òun ti ń gbọ́ tọ́rọ̀ yẹn ti ń lọ tipẹ́, ṣùgbọ́n òun lérò wípé ó yẹ kí àwọn olùmọ̀ kan ó dá sí nínú ìlú. Ẹ má bínú, ẹ jẹ́ mo ti gbàgbé kí n sálámà gbogbo ẹ̀yin jàmáà wa tí ẹ̀ ń wò wá. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Bọ́rọ̀ yẹn ṣe ká mi lára ló fẹ́ jẹ́ kí n já wọnú ọ̀rọ̀. Gbogbo àwọn àgbàlagbà tí a máa ń kí, gbogbo wọn náà ni adarí kíkí padà sí ọ̀dọ̀ wọn. Àwọn tó ti bọ́ sálẹ̀ kìyàmọ̀ nínú wọn, Olúwa kó bá aṣàlékún kẹ́ wọn. Àwọn tó wà ní ayé nínú wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n máa gbé ayé dáadáa, ìgbésí ayé rọrùn, kọ́nà kó bá yọ̀ǹdẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billah. Kíra wa wípé a kú ọjọ́ ńlá títí òní, Ọlọ́run fi jí mi léyìí ṣe àkímọ́láyé fún wa. Èsì ráńpẹ́ náà mo kàn fẹ́ wá dáhùn, kò wá sí mi lára bí pé kí n ṣe program kankan ní òní, torí tí tèmi bá ti sọ̀rọ̀ tó dẹ̀ ti ní ìtumọ̀ létí àwọn èèyàn, so tí mo rí pé àwọn olóye ti digest ẹ̀, wọ́n dẹ̀ ti bá mi gbọ́, èmi ò kí ń kò as in kò ń ṣe pé ìmọ̀ wù mí pé jáde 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 sáà lọ sọ̀rọ̀, no. But tá a bá rí nǹkan tó yẹ ká pẹ́ kí sára wa, ó yẹ kí a wá sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní online, gbogbo yín náà ni mo kí wípé àkójúmọ́. Ẹ dákun, tẹ́ bá wọlé, ẹ bá mi comment, ẹ máa share, ẹ dẹ̀ máa like program yìí. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Tí n bá ní kí n dá ìgbà sí òní lọ́jọ́ jimá, ó máa ń sábà pẹ́ púpọ̀, kò as in àyè máa ń há púpọ̀, àyè lè má sí àti lè reply sí ọ̀rọ̀ Abu Nafisa tí mo sọ yẹn. N tó ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ni wípé téèyàn bá ti jẹ́ ọmọ ìlú, even kéèyàn má jẹ́ ọmọ ìlú gan, èèyàn lè jẹ́ imam tí ó jẹ́ imam àgbà fún odidi ìlú. Àwa mùsùlùmí, àmọ́ máa ń sọ̀rọ̀ kan wípé Ọlọ́run lòun kórìíra àbòsí. Kí ló táwa mùsùlùmí máa ń fẹ́ ṣe àbòsí? Onílùú ń da kínní kan, ó ní àṣà kọ̀ọ̀kan tí wọ́n fi pilẹ̀ ìlú kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ó ní àṣà kọ̀ọ̀kan tí wọ́n fi pilẹ̀ ìlú kọ̀ọ̀kan. Nílọrin nísìnyí, o ò lè ló fẹ́ lọ jẹ ìmáàmù àgbà ìlú Ìlọrin bó o bá kí ń ṣe ọmọ Ìlọrin. Kò tún ṣe pé ọmọ Ìlọrin lásán, tó o bá kí ń ṣe ọmọ ilé ọba, ẹ̀hẹ́n, so o kàn lè lọ sí Ìlọrin pé o fẹ́ lọ jẹ ìmáàmù ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ náà ni kò ní o fẹ́ lọ sí Kánò nísìnyí, o fẹ́ lọ jẹ ìmáàmù àgbà ìlú Kánò. Kódà kó ṣe wípé Haúsá nìkan àti Lárúbáwá ìní ahọ́n rẹ̀ gbọ́, ò gbọ́ èdè míì mọ́ jù bẹ́ẹ̀ lọ, a jẹ́ pé wọ́n fi orí ẹ̀ sọlẹ̀ ìyẹn sílẹ̀ Haúsá yẹn, ó lè jẹ ìmáàmù ìlú wọn. No matter how you do it, tó bá fẹ́ jẹ ìmáàmù, wàá jẹ ìmáàmù láàrin àwọn tribe ẹ̀, wàá jẹ ìmáàmù láàrin àwọn tani o, àwọn tribe ẹ̀, àwọn tẹ́ jọ ń jẹ́ elédè kan náà àbí tẹ́ jọ wà ní àdúgbò. But ìmáàmù gbogbogbò, gbogbo ìlú tó sọ pé ìmáàmù ìlú ni, ó lè jẹ́ ní ẹni ìlú, wọn ò kí ń gbà. Islam gan ò lè gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ok, tẹ́yìn bá ń sọ wípé kò sẹ́ni tí ò lè jẹ ìmáàmù tó bá ti nímà, tó dẹ̀ capable, tó dẹ̀ ṣe kí ló pẹ̀. Àṣẹ ń rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn paráfísù, àwọn dakatiru, àwọn dọ́kítùrù tó yẹ kí wọ́n ti jáde ní Sàwọ́ndí, àwọn professors wọ́n jáde ní Sàwọ́ndí, wọ́n há Kùránì sórí, wọ́n há àìmọye àwọn àhàdí sórí. But tóun tí bó ti lè wù kí màá yẹn ó pọ̀ kó ṣe tó, o lè dénú ìlú wọn kó ṣe kí ni, kí wọ́n ní ó yà wọ ni afẹ́ fi jẹ ìmáàmù haram àbí ìmáàmù haramain. Ẹ má jà sábò sí ibi àti mẹ́sìn wá nìyẹn. Abu Nafisa ti ń sọ̀rọ̀ yìí, wo ò ṣe dìde kó o lọ sínú ìlú Saudi kó o ló fẹ́ lọ jẹ ìmáàmù haramain, bóyá kò jẹ́ ní haram Maka àbí kò lọ jẹ́ ní haram Madina. Never, wọn ò lè fi ọ jẹ́. Tí wọ́n bá ní wọ́n ń fẹ́ lẹ́yà míì àbí elédè míì jẹ ìmáàmù ní Saudi tí wọ́n ti mú ẹ̀sìn wá fún wa, yóò jẹ́ ìmáàmù àdúgbò kan. Kájẹ pé èyàn gan náà tí wá ní ó rí ẹ̀ púpọ̀. Yóò.
Jẹ́ ìmáàmù àdúgbò kan, àdúgbò kan ni. Kátó pé ìyẹn náà tí wá ní ó ṣe kí ni, ó rẹ̀ púpọ̀. Kátó pé ìmáàmù gbogbogbò, ìmáàmù odidi ìlú, wọn ò lè fi ọ́ jẹ́ ẹ́. Àwa mùsùlùmí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, I'm not sorry to say, ní tó bá jẹ́ òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ fúnra wa. Tó máa sọ pé innamal mu'minuna ikhwa, gbogbo ẹ̀yìn tí ń jẹ́ mùmìnì, ọmọ ìyá ni wọ́n. Bàbá wa Ọlágbóyèga General Sẹ̀san, mo kí yín púpọ̀, ẹ kú darapọ̀ mi. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí yín. Ọ̀rọ̀ yẹn ń ká mi lára ni. Ẹ dákun, ẹ máa bá mi like, ẹ share, ẹ dẹ̀ comment. Bàbá wa Adésínà Samuel Fádèyí, mo kí ẹ̀yin náà, ẹ ti wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé náà ni mò ń kí. Jama, ẹ má jà sábò sí wọn ní innamal mu'minuna ikhwa, àwa mùmìnì wọn lọ́mọ ìyá jọ ni wá. Ẹ dákun, níjọ́ tá a ti ń jọmọ ìyá, ìjọmọ ìyá wa bọ̀, ẹ jẹ́ ká ronú o. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ o, àlàyé nípa ẹ̀sìn ọ̀tọ̀ o. Níjọ́ tẹ́ ẹ ti ń jọmọ ìyá bọ̀ wá, ó di jọ́wọ́ tó ọmọ Nàìjíríà lọ fi ọmọ Sáúdí? Ọmọ ìyá ni, ọmọ ìyá ni yín. Ó di jọ́wọ́ tó ọmọ Nàìjíríà tó lọ fi ọmọ ìlú wọn ní Sáúdí? Ó di jọ́wọ́ tó ọmọ Morocco tó lọ fi ọmọ ìlú wọn ní Sáúdí? Àwọn tẹ́ ẹ lọ gba ẹ̀sìn wọn wá yìí fún wa, ṣe ògùn wọn daft ni? Ṣé wọn mọ tí wọ́n ń ṣe ni? Innamal mu'minuna ikhwa ala lisani fakot. Bọ́wọ̀ bá débi ká làmọ́lẹ̀, já làmọ́lẹ̀ fúnra wa. Ṣáàrà àwọn àfàwà tí wọ́n lọ kí oní Sáúdí tí wọ́n lo àìmọye ọdún níbẹ̀ ni. Èwo ní ń bọ̀ nu wọn tó mọ́mọ́ Sáúdí wálé pé ìyàwó òun tóun fẹ́ nìyí? Ẹ jẹ́ ká rórí ara wa. À ń sọ díẹ̀díẹ̀. Ẹ mẹ́jà fọ̀rọ̀ yìí dógun ẹ̀sìn lẹ̀, torí bó bá bẹ́lẹ̀ tán, yóò kàn ọ́, yóò kàn òun. Ọlọ́run jẹ́ kó kàn èmi. Ìyá wa Fọláṣadé Búkì Jímọ̀, mú kí yín akú jímọ̀ èmi. Ẹ́ tọ́ tó bá délẹ̀ tán, bẹ́ẹ̀ ṣe ń fà á díẹ̀díẹ̀ yìí, yóò kàn, yóò kódà yóò kàn jẹ́jẹ́. Mo jókòó mi ipe kò sẹ́ni tí ò lè jẹ ìmáàmù rí tó bá ti kápẹ́bù. Irọ́ ni, àbòsí ló dẹ̀ ń bẹ níbẹ̀. Ẹ jẹ́ ká là á mọ́lẹ̀ fúnra wa, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Onídàlú ń dàlú, ó ní tí wọ́n fi dàlú kọ̀ọ̀kan, ó dẹ̀ ní kí lorúkọ ẹ̀, ní tí wọ́n fi pilẹ̀ ìlú kọ̀ọ̀kan. Lọ́gbọ́mọ̀ṣọ́ ti wá níbí, ìdílé náà fi ń jẹ ìmáàmù. Tó o bá kí ń sọ máa ìdílé wọn, má yọjú sí, má ṣàyọjú hàn. Ẹ́ òun kíbò sí ìgbà tí wọ́n ti lọ mú wá tó kápébù, kódà kó tẹ̀ mẹ́jọ máa lú wọn gan kátó akọ́ mọ́. Ta ló sọ pọ́ máa lú wa ni? Sóun ló púfà rẹ̀ fún wọn pọ́ máa lú wa ni? Àní wọ́n béèrè ìtàn ilé ọmọ èèyàn lọ́wọ́ èèyàn, ìtàn bàbá èèyàn lọ́wọ́ èèyàn. Ó ń sọ pé wọ́n wá pè mí ni, mo níṣẹ́ lọ́wọ́ níbi tí mo ti wá, iṣẹ́ kan báyìí ni mò ń ṣe, iṣẹ́ mi sì ní rank tí mo wà, ó tó kéèyàn jẹ́ DPO, kéèyàn bá convert sí ọlọ́pàá. Àwọn gbogbo àwọn tá a jọ jẹ́ colleague, wọ́n ti di ọ̀gá ńláńlá. Mo ti kọ́lé, mo kọ́ mọ́sálásí, mo kọ́lé kéwú, mo kàn án ní páànù. Sẹ́yìn tí wọ́n bí ọ nìyẹn? Wọ́n ní èlò ní kòkò ó lára ọmọ ilé kókó bí ọta. Ẹ dákun, ẹ mẹ́jà fàbòsí bọ̀rọ̀ yìí. Ìwọ tó ń sọ pé ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni, sóhun ti prove ara ẹ̀ fún ọ? Só ti prove ara ẹ̀ fún gbogbo world wípé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun? Ọlọ́run kọ́ àbòsí náà o. Ẹ̀yin àáfàá yìí náà lẹ́dẹ̀ ń ṣe wáàsí fún wa pé Ọlọ́run lòun ò fi àbòsí. Bàbá mi Sheikh Jamiu Ọládàyọ̀, mo kí yín púpọ̀. Àfáà mi Sọ̀díkà Ayọ̀ bá mi, mo kí yín púpọ̀. Ẹ ṣeun, ìyá mi Búkì. Jama, ẹ̀yin lẹ́ ń ṣe wáàsí fún wa lójoojúmọ́. Takulá àyìnà tẹ́kùwà minkum. Ìpayọ̀ Ọlọ́run tẹ́yìn ní kápáyọ̀ Ọlọ́run, kápáyọ̀ Ọlọ́run, kábẹ̀rù Ọlọ́run. Ìpayọ̀ Ọlọ́run yẹn dà lọ́dọ̀ tiyín? Tẹ́nìkan lè pèrè jáde pé òun sẹ́wọ̀ òun Àbú Nàfísà nígbà yẹn, kò sẹ́ni tí ò lè jẹ ìmáàmù. Tó bá lẹ́kọ̀ọ́ á sẹ́ni tí ò lè jẹ ìmáàmù nínú ìlú yín, ó dọ ọmọ ẹ̀yìn ìlú mélòó tẹ́yìn fi jẹ ìmáàmù nínú ìlú yín? Ọmọ Àbú Nàfísà yẹn, mo tó question yẹn sí, kó list àwọn ọmọ ẹ̀yìn ìlú tí wọ́n sọ máa lù, kó list wọn wá tó wá jẹ ìmáàmù, ní ìmáàmù àgbà ìlú nínú ìlú ẹ̀. Ìmáàmù àdúgbò kọ́ là ń sọ yìí náà, kì í ṣe ìmáàmù mọ́ṣáláṣí kan tó kàn kọ́, ìmáàmù rátìbí kọ́, ìmáàmù jámíà, ìmáàmù gbogbogbò gbogbo ìlú. Ẹ̀ka yìí, gbogbo ẹ̀jẹ̀ ìpìlẹ̀ ayé ní sálàfì yìí, ẹ̀kú ní di àbòsí. Bẹ́ẹ̀ náà ni ọmọ kan náà, ó kì í jẹ́ ń pè ní bọ̀dá kan náà láti Ìwó. À ń sọ̀rọ̀ ọ̀rẹ́ buwọ́ bọ̀dá yìí, wọ mufti Ìwó, ọmọ lásán, à ń sọ̀rọ̀ ẹ láti jó ní òwò bá wàdà là ń ṣe ni. Ìlú wo yín nígbà tí ìmáàmù yín àmọ́ tó ṣe, àmọ́ irú ẹ̀ṣẹ̀ tó commit, ọmọ ìlú yín mọ̀ ni.
Ó mà lẹ́tọ̀ọ́ sípò tó wà yẹn. Orí mímbàrí mà ní ọba yín Abdulrasheed Olúwo ló mà ti lọ fa ìmáàmù yẹn bọ́ọ̀lẹ̀, tó mà ti yọ ní ìmáàmù tó mà rọ̀ lóye. Àmọ́ anybody challenge kí ló kọ ẹ ní tọ́ba yẹn mà ṣe. Òun à ń sọ wípé kí Tọ́lẹ́à lọ, kí ìmáàmù Tọ́lẹ́à kó lọ fọkàn balẹ̀, kí Yunusa lọ fọkàn balẹ̀, kò sẹ́ni tí ó yọ. Àwọn rábítà ò ní yọ, àwọn rábítà ò láwọn wá kó àwọn wá yọ. Àwọn wá investigate pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń kíbò sí yìí, ṣé wọ́n yan Tọ́lẹ́à jẹ ni àbí Tọ́lẹ́à ní yàn ló jẹ? Ní táwọn wá sí òjò bẹ́ẹ̀ yẹn lọ. Ṣọba ló láṣejù ni àbí Tọ́lẹ́à gan-an alákọ̀ọ́bòrò? Ìtí rọ́bìtà wá ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ bá lẹ́ẹ̀mọ́ tí rọ́bìtà wá ṣe, ìyìn tí wọ́n wá ṣe nìyẹn. Wọ́n wá clarify ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni, wọ́n wá liberate ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni kò níbi tí ń jẹ́ ìwà àbùsí. Ìyìn ní jẹ́ kó gùn púpọ̀. Mo kàn mú wọ́nì wá fún guy tó pèrè ní Abu Nafisa yẹn ni. Mo dẹ̀ ń challenge ẹ̀ kó mú wá fún mi nínú ìtàn, bóyá tó ti sọ, tó ti ṣáájú kọjá, àbí tó tẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ti ní ará àtàwá jẹ ìmáàmù ìlú Mẹ́kà. Tẹ́ bá dẹ̀ sọ pé ọba kọ́ ní fìyàn jẹ, ẹ padà lọ sí ìlú Mẹ́kà. Ìmáàmù Sudais àbí nǹkan, ó dà pé òun ni president gbogbo àwọn onímàm, àwọn ìmá, àwọn àyímà, àwọn imams èyí ò ní haram. Ó dépò presidency yẹn pẹ̀lú appointment ọba àlú Saudi ni. Wọ́n ṣe yan ìmáàmù mẹ́ta kan bóyá bí oṣù 2 àbí 3 sẹ́yìn nísìn, wípé àwọn ni wọ́n máa jẹ́, wọ́n yàn wọ́n kún àwọn ìmáàmù haram. Talent tó yàn wọ́n, talent tó appoint wọn, ọba Saudi ni. Tẹ́ ẹ bá lè ṣe ẹ̀ẹ̀ka tíra ni àbí ẹ̀ gbọ́ àbí ojú yóò tó ta? Wọ́n sì lẹ́yìn náà lọlé kí àwọn òbí yín sì náwó, kí wọ́n náwó lórí yín lórí kí ó tẹ̀yìn náà lọ́ọ̀ké. Ah, ya hayu ya qayyum, ya hayu ya qayyum, bi rahmatika nastaghiz. Jama, ní tí mo wá mú wá fún yín ni pé ẹ má gbọ́rọ̀ táwọn pípù yẹn ń sọ o. Ọ̀bàyéjẹ́ ni wọ́n o. Gbogbo àwọn sálàfí wọn wọ̀nyẹn, ọ̀bàyéjẹ́ ni wọ́n. Wájà Kàfílà Abdulkareem, mo kí yín púpọ̀. Ọ̀dàlúrú ni wọ́n o. Òṣòrun wájú pọ̀ mọ́ tìpàkọ́ ni wọ́n o. Alábòsí ni wọ́n o. Wọn ò sí nídìí òdodo o. Wípé kò sẹ́ni tí ò lè jẹ ìmáàmù ìlú yẹn, mo disagree with it totally pẹ̀lú àwọn evidences. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀rí kánú tí àwọn àlàyé tí mo mú wá lórí ẹ̀yẹn, ẹ̀yin náà ẹ lọ wò ó. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀ o. Ìgbà tí wọ́n ti wáyé ṣe é láké, tí wọ́n ṣe é lóko, bó bá dórí Ògbómọ̀ṣọ́ náà, wá náà ò ní ṣe é. Bá a ṣe ń jẹ́ lájẹ́, ìdílé la fi ń yàn l'Ògbómọ̀ṣọ́. Ìdílé mẹ́fà ní ń jẹ́, ìdílé Ayílára ló kàn. Bí Yunusu bá ti sọ ọmọ Ayílára tí èso ọmọ Ògbómọ̀ṣọ́, kó step down. Ẹni kókó ẹni ọ̀rọ̀ yóò tiẹ̀ tó wá le tó bẹ̀ náà. Íńtánẹ́ẹ̀tì sọ kún ìmáàmán inja aluk, jẹ́ ìmáàmù tó bá fi ọ́ jẹ́. Ọ̀rọ̀ mọ̀mọ́ yẹn sọ̀rọ̀ ọdún ọ̀dà yìí mo gbọ́dọ̀ dí bàbá mi Àṣàkúrò, mo kí n púpọ̀, ẹ kú darapọ̀ mẹ́tò sà. Ọ̀rọ̀ máàmù jẹ́ ẹni tó bá ní kó jẹ́, tó bá pè ọ́ pé ó jẹ́ ẹni kó jẹ́, tó bá láwọn òfin ọmọ gbé jùlẹ̀ fún wa. Mo gbàgbé sàhábà náà nígbà tí wọ́n ní wọ́n fi jẹ olórí kan, wọ́n wá kó àwọn ọ̀rọ̀ Islam, wọ́n kó sí lọ́dọ̀. Nínú àwọn ọ̀rọ̀ Islam tó ń kó sí lọ́dọ̀, wọ́n ní àtùpà ń bẹ níbẹ̀, àtùpà kínní fìtílà tí yẹn máa ń tàn. Àtùpà yìí ó wà tàn lẹ́yìn àwọn aráàlú láì gbà yọ̀ǹda lọ́wọ́ wọn. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ó tan fìtílà yẹn, ó tàn láì gbà yọ̀ǹda lọ́wọ́ àwọn aráàlú, àti pé à ṣèbí mi náà ni olórí wọn, bóyá èyí tóun ń lò nínú ilé ó kú àbí képo tán ní wá òpè tìlú sì ń bẹ lọ́dọ̀ mi, mo sì lágbára àti lè tàn, ó wá tàn lẹ́yìn wọn. Kódà pé kìíní yẹn náà wá, ètè tó wá tàn yẹn náà wá ní fault wọn náà, bí yóò bá tan kìíní yìí kò ní ní fault, kí ló ṣẹlẹ̀? Ó wá ní à kọ́ má bínú, alẹ́ àná ìnìtọ̀dọ̀ òun kú, lòun á rò pé káwọn má sunú òkun lòun fi tàn wọ́n. À ó wá tàn láì gbà yọ̀ǹda lọ́wọ́ wa, a sì fi ọjà ṣáájú. Ó túmọ̀ sí pé ò ní fọ òjá lé àláfọkàntán sí ọ, lastabil amin, o kì í ṣe olùfọkàntán. Agbé nǹkan sọ, bó bá fẹ́ lo kinní ọ̀hún, yẹ kó gbà yọ̀ǹda lọ́dọ̀ wa. Tálẹ́ni tó àsáìnì ẹ̀kú fún ọ pé kó lò ó tó fi lò ó? Jama, lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni sàhábà náà tànà zálà kó lórí ipò tí wọ́n fi sí pé ah, òun yẹ̀ bá kó lórí ipò yìí, òun ò capable of it, lórí kó ṣàbòsí ọjọ́ kan.
Tí wọ́n sì lè yanjú nítùbí ìnù pé ẹ má bínú, ṣùgbọ́n ṣe kí ni ó tànà sára, ó sọ̀kalẹ̀ pé òun ò tó lẹ́ni tí ń jẹ́ adarí. Ó dẹ̀ tún kẹ́límà ṣahada pé ashahadu an la ilaha illallah wa ashahadu anna Muhammadan rasulullah. Ìta kàlọ́dọ̀ àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ nìyẹn, àwọn aṣáájú rere tó ti ṣáájú kọjá. Àfáàmì Abdulaziz Akin, mo kí yín púpọ̀. Apálára, mo kí yín. Hadi Bilal Bilal, mo kí yín dáadáa. Ọlọ́run ṣàlékún dáadáa yín. Ọ̀nà ibùtọ̀ Hibalade, ẹ kú darapọ̀ mọ́ ètò. Ọlọ́run ṣàlékún dáadáa wa. So kí ọ̀rọ̀ mi má bàa pọ̀ jù, mo ti ní ìdẹ́ prógámù yóò pẹ́. Òun ni wípé kí ni o, ìmáàmù ìlú, ọba ìlú níyàn. Ìmáàmù ìlú ó gbọ́dọ̀ jọ máa lú. Kódà kí ẹ kó gbọ́dọ̀ jọ máa lú lásán, ìlú tó bá ń fìdílé tó, ó gbọ́dọ̀ jọ máa nú ilé ibẹ̀. Ìwọ náà máa pé ò ní tẹríba fọ́ba ìlú, o ò sì ní gbà fọ́ba ìlú, o sì lọ wé láwàní lábẹ́ ọba ìlú kó o lè bá a kírun nínú mọ́sálásí ìlú. Nígbà o mọ̀ pé ò ní gbọ́, o ò sì ní gbà wáyé tó o sì lọ gbére ẹ̀ kalẹ̀ kó o wé láwàní lábẹ́ ọba ìlú. Ìmáàmù Ọ̀fà ló lọ́rọ̀ yẹn. Kọ́nà sàlékún dáadáa wọn. Gbogbo ẹni tẹ́ wọlé ni mo kí. Bello Fatima Adébọ́lá, mo kí wọn náà. Ájì àdáadáa, káàbọ̀ sínú ilé. Àfáà Marafa Habib, mo kí yín. Àfáà mi Musa Ọpẹ́lóyẹrú, mo kí yín. Haji Kozim Almufti, mo kí ẹ̀yin náà dáadáa. Ọlọ́run ṣàlékún dáadáa wa. Ọlọ́lá ilaha illallah. So Ọlọ́run abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú, Ọlọ́run má jẹ́ ó tú o. Wọ́n ní ó wà lórí àgbá ẹ̀tù. Ọlọ́run dákun, má jẹ́ ká gbá ẹ̀tù náà dùn o, má jẹ́ kó dùn o. Ẹni bá pogun òun ni kó rógun o. Àwọn òpogun o. Ọlọ́run má jẹ́ arógun nínú ìlú wa o. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn àgbàlagbà, àwọn onímọ̀, àwọn àfa ńláńlá, àwọn ẹni ire nínú ìlú, Ọlọ́run kó bá àṣàlékún dáadáa wọn. Wa alaikum salam tó lọ́wọ́ kàtó Sheikh Cousin Busari Al-Mufti, mo kí Ọlọ́run kí ó bá wa ṣe àlékún dáadáa àwọn bàbá yẹn. Iṣẹ́ wọn tí wọ́n ṣe lánàá ò bàjẹ́, lónìí náà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọ̀làlá ilaha illallah. Bàbá wa Gandhi, Ọlọ́run kó fa fi wọ́n ní àyàbalẹ̀. Gbogbo mùsùlùmí òlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó ṣe àlékún fàyàbalẹ̀ fún wa. Azawa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.